Lára tá a tún mú lọ́wọ́ nípa ọ̀rọ̀ kátàkárà, òun náà ní kí ni? Record keeping. Record keeping, kí ẹ máa ní àkọọ́lẹ̀, nítorí òsítà ká má tajà nígbà mi tá à ní tajà àwìn. Ìwọ náà ó fẹ́ gba ọjà nígbà mi, wàá gbà nígbà àwìn. Àyà tó gùn jù nínú Al-Qur'an Al-Karim, ọ̀rọ̀ nípa àwìn ni, ọ̀rọ̀ nípa gbèsè ni. Níbo ni àyà náà wà? Àyà tó gùn jù nínú Qur'an, súrà wo ló wà? Suratul Baqara, àyà òkèlò 282, 282, ìbẹ̀láyà náà wà. Àyà yẹn sọ fún wa nípa law of contract, especially tẹ́ bá fẹ́ ṣe nǹkan kan tó jẹ́ pé gbèsè wà, àwìn wà lórí ẹ̀. Ọlọ́ni idha tadayantum ya ayyuhal ladhina amanu idha tadayantum bidaynin ila ajalin musamman faktubuhu. Ẹ bá ti jẹra yín lówó, yìí máa san létà. Ẹ ṣe kí ni o? Ẹ̀jọ̀ wà ní àkọọ́lẹ̀, ẹ̀jọ̀ wà lákọọ́lẹ̀, torí ó lè di àríyànjiyàn lọ́jọ́ iwájú. Èyí tó fi wá dé àríyànjiyàn, tó fi wá dé pé àràmù ti bọ́ sínú owó rẹ̀ yẹn, ẹjọ́ ṣe kí ni o? Ẹjọ́ wà kọ́ lákọọ́lẹ̀. Kódà ẹ tún wá wá wastashhidu shahidayn, ẹwẹ́lẹ́rìí méjì, pàápàá jùlọ owó ń bá ti ṣe kí ni o, tó bá ti pọ̀. Ọlọ́ni illa an takuna tijaratan hadiratan tudirunaha bainakum falaysa alaykum junahun alla taktubuha. Àyàfi tó bá jẹ́ wípé ọjà ẹgbẹ́ ó kàn sáré mu lọ, mo gbé lọ síbẹ̀ yẹn, wọ́n dá padà, kò ẹ̀ ń ta láàrin ara yín, kò ṣe nítorí jẹ́ kó máa pẹ́ báwọn, owó ló sì pọ̀. Bẹ́ẹ̀ bá tọ́ falaysa alaykum junahun alla taktubuha, bẹ́ẹ̀ bá kọ̀ yẹn, kò sí láì fi níbẹ̀. Tó bá ti ń pọ̀, ọjọ́ gbèsè náà ń pọ̀ jẹ́ ní àkọsílẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ yí pé ìkhtiláfù wa ṣẹlẹ̀, ìwọ ní ha 100,000 la àgírí sí o, tọ̀hún ní àà rárá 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 o, 90 mo sọ ń jọ̀ pé màá san o. Ó dẹ̀ ti gba ọjà náà, ó ti gbà á lọ, àbótẹ̀ ti lò nǹkan náà, àwọn ìsinmi ẹ wá ṣe ìyapa nípa owó tẹ́ fi ta. Ọ̀rọ̀ ta là á gbà wọlé? Ọ̀rọ̀ ta là á gbà wọlé? Ẹni tó tajà ní àà 100,000 mo tà fún ọ. Ẹni tó rajà, ó yìí ti gbé lọ, ó ti lo nǹkan ìyàbújẹ ti wú ti tàǹpà pẹ̀lú ẹ̀. Òun ní èló lòún rà? 90,000 lòún lòún ó san o. Ṣùgbọ́n ẹni tó tajà ní 100,000 lòún ṣe kíni lòún sọ pé òun máa gbà. Ọ̀rọ̀ ta là á gbà wọlé nínú àwọn méjèèjì? Nàám, ọ̀rọ̀ ta là á gbà wọlé? Sẹ́ni tó ń tajà tó pè ní 100 ni àbí 90, àbẹ́ni tó ń rajà tó pè ní 90? Ẹni tó ta ọjà ni. Kí lè rí yín? Ó tẹ́ lọ́rùn jẹun ló fi gbé fún un. Ok, tọ́ Ànábì náà wá sọ̀rọ̀ lórí ẹ̀, sallallahu alayhi wa sallam. Ànábì ní idha ikhtalafa al-bay'an, al-bayy' níbi ẹni tí ń tajà àti ẹni tí ń rajà ni. Idha ikhtalafa al-bay'an, tẹ́ni tí ń tajà àti ẹni tí ń rajà, táwọn méjì bá jọ ní misunderstanding, wọ́n ní ikhtilaf, wa laysa baynahuma bayyina, kò wá sí evidence. Tí a mọ̀ pé ká ló wà lákọọ́lẹ̀ ni, ẹni tó tajà yóò sọ̀rọ̀, ó lọ gbéwèé rẹ̀ jáde pé àá ọ ti gbàgbé ni, orí ni tó tún sáyìn gan. Wa laysa baynahuma bayyina, tí ò wá sí bayyina, Ànábì ní fal-qawlu qawlu rabbi sil'a, fal-qawlu qawlu al-ba'i', ẹni tó ń tajà oníṣàkí kí ni o làgbà ọ̀rọ̀ rẹ̀.